Ni wọ́n tẹ́ ilé pè wọ́n sí 08158301855, 08158301855. Ohun tí Mawada Consult wà fún ni ìdílé òsèlú tí gbọ́ngbọ́n sì kàn sí.
يظنون بي خيرا وما بي من خير ولكنني عبد ضعيف كما تدري. سترت عيوبي كلها عن عيونهم وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب ولكن شبهوني بالغير. فحقق رجائي يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضحا سري إلهي بينهم، وكن لي يا مولاي في موقف الحشر، وكن لي يا مولاي في موقف الحشر. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار، آمين. Adá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọ̀ ìkẹ́ àtìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé ànábì àti àwọn sàhábà ànábì àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú ọ̀nà ànábì sallallahu alayhi wa sallam náà títí di ọjọ́ gbèǹde alkiyama. A kí gbogbo wa káàbọ̀ sí orí ètò yín, ètò wa, ètò Mawadda tí a máa tí máa ń dé sétí gbọ́ wa láti iléeṣẹ́ lánìí, iléeṣẹ́ Green FM 95.5 nílùú Ìlọrin bíbí. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣàṣàlékún dáadáa fún wa láì níbí àti ní ọjọ́ gbìndé alkiyama. Gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe, gẹ́gẹ́ bí ìṣe wa, àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí, abẹ́ Ọlọ́run ọba àlékiọlá, gẹ́gẹ́ báwọn náà ṣe ń tọ́ níwájú Ọlọ́run bá pé ládá tábà máa rí nínú ètò yìí, kó wọn bá àwọn bàbá àtàwọn ọmọ tí wọ́n ti bọ́ síwájú Ọlọ́run ọba. Abẹ́ Allah subhanahu wa ta'ala, àwọn bàbá àtàwọn ọmọ náà kọ́lọ́n kó bá ṣe àlékún ìkẹ́ àtìgẹ̀ fún wọn, kó fi àlìjẹ́nà kó fi ṣe ibùdé sí wọn. Gbogbo àtàwà láyé bákan náà, abẹ́ Ọlọ́run ọba àlékiọlá kó má ṣe àjíkẹ́mi wá gùn lórí ẹ̀sìn, kó gùn lórí dáadáa, kó gùn lórí sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Lórí lára tọ́lọ́run ọba àlékiọlá kọ fún kálukú tó kọ fún kó wá, tòun tí ó bá ṣe lè wù ká máa sáré tó, tòun tí ó bá ṣe lè wù ká nípò tó nínú ilé ayé yìí, òun náà nípa Ọlọ́run ọba àlékiọlá jẹ́ kó yé wa wípé ainama takunu yudrikumul maut. Ọlọ́run ní gbogbo ibi tá a bá wà pátá, ikú ó wà bá wa ń bẹ̀ náà ni. Gẹ́gẹ́ bọ́lọ́run ọba àlékiọlá ṣe ti kọ́ fún kálukú wa. Ọlọ́run ní kul innal mawta alladhi tafirruna minhu fa innahu mulaqikum thumma turadduna ila alimil ghaibi wash-shahada fayunabbi'ukum bima kuntum ta'malun. Ntọ́lọ́run ọba àlékiọlá kọ́ tó ti wà nínú àkọọ́lẹ̀ nù ní kò lè yí padà. Ní nǹkan bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ kò tí máa tó bí ọ̀sẹ̀ 2 báyìí la ṣàfẹ́kù àwọn chief imam wa ní ìlú Ìlọrin. Àbí Ọlọ́run ọba àlékiọlá kó bá ṣàlékún ìkẹ́ àtìgẹ́ wọn, kó fi àlìjánà ṣe ibùdé sí wọn. Ní òní yìí bákan náà, Ọlọ́run tún ṣe mí ṣe máa ń ṣe, ó tún mú ọ̀kan nínú àwọn àgbà wa, ọ̀kan nínú àwọn àfá ńlá nílùú yìí, ọ̀kan nínú àwọn aṣíwájú dáadáa nílùú yìí, ọ̀kan nínú àwọn bàbá wa nílùú yìí, Professor Badmus. Ọlọ́run ọba àlekíọlá ó tún pe àwọn náà sọ́dọ̀. Bí Allah subhanahu wa ta'ala kó wọ́n ṣàrọ̀ wa lójú nílùú Ìlọrin yìí, Abẹ́ Ọlọ́run ọba àlékiọlá kó bá wa ṣe àlékún ìkẹ́ àtìgẹ́ wọn, kọ́lọ́n kó ṣàforíjì àṣìṣe àti àwọn ṣe wọn, kọ́lọ́n ọba àlékiọlá kó fi àlìjánná kó fi ṣe ibùdé sí wọn. Tó bi'idhnillahi ta'ala, gẹ́gẹ́ bí ìṣe wa, segment alákọ̀ọ́kọ́ òun náà ni a bọ̀ sí báyìí pẹ̀lú ìyọ̀ǹda látọ̀dọ̀ Ọlọ́run ọba àlékiọlá. A máa gbọ́ wáàsí látọ̀dọ̀ àwọn àfáwà Sheikh Saad Sarumi, ọ̀rọ̀ tí wọ́n ti ń bá wa sọ nípa ìdílé mùsùlùmí, nípa gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbéyàwó tá a sì ń kà fúnra wa nínú àwọn àhàdíìsì tó wà nínú tírà Bulugul Maram min Adillatil Ahkam. Abẹ́ Ọlọ́run ọba àlékiọlá kó jẹ́ kí ó ṣe wá ní àǹfààní. Jazakumullahu khairan.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah wa ala alihi wa sahbihi wa ba'd. Arúgbó fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
Ẹ̀yin Ọlọ́run ọba àti ọlá rẹ̀, ètò wọ́n sì fún ọ̀nà Muhammad Sallallahu alayhi wa sallam fil mala'i al-a'la inda al-malaika, ní ibi àìtọ́ gálọ́dọ̀ malaika.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá mo bá ọ̀nà Muhammad asẹ́kùbọ̀ as-salatu, mo bá sahaba, mo bá tabi, mo bá tabi tabi'in àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ìmọ̀nà anna Muhammad sallallahu alayhi wa sallam tó fi di ọjọ́ alkiyama.
Àmín.
Amin. Lónìí pẹ̀lú ọ̀dọ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ó lórí pé a bọ́ síbi hadithi tí a kà lẹ́nu, hadithi tá a wá sọ nípa rẹ̀ níjẹ̀ẹ́jọ́, òun náà ni ìkan nínú àwọn sahaba ní Muhammad sallallahu alaihi wa sallam tí ọmọ wọn gba hadithi yẹn látọ̀dọ̀ wọn. So hadithi Buhari tó wà ọjọ́ kan náà tábì, òun ni a kà lẹ́yìn rẹ̀ ní inshallah subhanahu wa ta'ala a wà ka hadith tó tẹ̀lé mílíọ̀nù Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ọlọ́run ọba kó ṣe níwọ̀n fún wa. Àmín. Ní ìjẹjọ́, hadith Dhahhak ibn Fayruz ad-Dailami, òun náà ni hadith tí a kà nípa rẹ̀, tí hadith náà ń kọ́ wa ní àwọn ẹ̀kọ́ ńláńlá, ó ń ṣàlàyé fún wa bí Fayruz mo sì wá bá ní Muhammad Fayruz ad-Dailami tí ń sè bàbá Dhahhak tó ń jẹ́ sọ̀hábí, wọ́n bá ní Muhammad, wọ́n ní mo kú òjíṣẹ́ Ọlọ́run ọba, wọ́n ní aslamtu wa tahti ukhtan. Àdìsí ń ṣàlàyé fún wa nípa pé ìgbà míì àwọn alátara báyà kátó kó báyà àìdé èmi àìtí sí òfin ẹ̀sìn, tí ò tí ì sí òfin ẹ̀sìn tó lọ nípa ìdájọ́ kankan tó ń pé ìgbà tí ò tí ì sí nǹkan kálukú ọmọ ṣe ń tọ́lọ́ máa ní kí kọ́ máa ṣe.
ọmọ ṣe
So wọ́n tó wá dá ni pé mọ̀tẹ́yìn bá ti wá rí i pé òfin ẹ̀sìn wá dé àbí ìmọ̀ ẹ̀sìn padà dé nípa nǹkan Ilé ìtẹ̀yìn ṣe ìmọ̀ padà dé.
lórí nǹkan téèyàn ń ṣe.
Ó mì pé èèyàn ní láti béèrè lọ́dọ̀ àwọn onímọ̀ ìgbà ẹ̀dá kò ní tí ń ṣe sẹ́yìn tẹ́lẹ̀ rẹ o, àmọ́ n tó fi ẹ̀sìn sọ nísìnyí kí wá ní kí n ṣe náà. Ó fi jẹ́ pé Fayruz yìí wá bá ní Muhammad sallallahu alaihi wasallam ní mo pòṣìṣẹ́ Ọlọ́run ọba, ó ní mo gba Islam, aslamtu wa tahti ukhtan, mo gba Islam àmọ́ ọmọ ìyá méjì náà ní ń bẹ lákàtà mi, mo fẹ́ ọmọ ìyá méjì sínú ilé kankan náà. Tó wà ní Muhammad sallallahu alaihi wasallam, kí ni kí n ṣe? Olúwa ni pé àlejò ní kọ́kọ́ kánlẹ̀ nínú àwọn méjì tó wá wù náà.
Látàrí àyà tó ti wá.
Wa an tajma'u bayna ukhtayni illa ma qad Ọlọ́run pé aráàmù ni kẹ́ ẹ kó àwọn ọmọ ìyá méjì papọ̀, kẹ́ ẹ máa fẹ́ wọn.
Qad salaf.
Mo wá sọ ní jẹjẹ pé ó yálà pé báyà mo lọ gbalé fún wọn sọ́yì ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, àbí mo kó wọn sábẹ́ òrùlé kankan náà ni. Ó dàjẹ́ pé Haram náà méjì náà.
Haram náà.
Lẹ́yìn Islam tako pé àlejò pé àkọ́ni pé illa ma qad Àbí tó ti gbáwájú.
salaf. Àwọn kan ti ṣe tẹ́lẹ̀.
àwọn ti síwájú nígbà yẹn tí sẹ́yà Islam tí tako nígbà yẹn. So ìwẹ̀ lẹ́yìn ìdájọ́ lẹ́yìn náà. So nígbẹ́ ó mì pé sẹ́yà Islam nígbà mi yóò pàṣẹ yí pé ẹ lọ ṣe ìgbéyà níta pé ó ti jẹ́ pé ó ti sopọ̀ tẹ́tẹ́lẹ̀ yóò ní ẹ̀yà ọkọ àti àwọn tó ń bẹ tẹ́tẹ́lẹ̀ gbogbo àpò ọmọ wọn ẹ tú wọn ká.
Àyà lè sọ̀kalẹ̀ lórí rẹ̀.
Ní ká lè sọ̀rọ̀.
Ànábì lè sọ̀rọ̀ lórí ẹ̀.
Òwú rẹ̀ náà ni pé nítorí tí ara mi nìkan tú wọn ká ni pé wàhálà máa sábà máa ṣẹlẹ̀. Ǹjẹ́ Ọlọ́run ló tún máa wọn híkàmù míì náà tí ń bẹ lábẹ́ kọ́ ọmọ ìyá méjì máa fẹ́ ọkọ Kankan náà, ọkọ èèyàn kan ṣoṣo.
èèyàn kan ṣoṣo.
Wọ́n sì láwọn ẹni tó gbé kíni kọ́ èyí tó bá kó mú èyí tó bá wù nínú àwọn méjèèjì kọ́kọ́ kalẹ̀.
Mo wá ń sọ níjẹ̀jọ́ pé nínú àwọn ọ̀nà tá a lè lò, òun náà ní tá ń pè ní al-Qur'an. Inshallah tó dáadáa tó bá padà tó ń bọ́ síbi àdìsí ẹlẹ́ẹ̀kejì tá a fẹ́ kálẹ̀ ní, a máa ṣàlàyé ní tí ń jẹ́ Qur'an yìí. Ẹni tó bá ti gbọ́ tẹ́lẹ̀ yóò máa jẹ́ lazimul faida, ẹni tó bá ń sẹ́wọ̀n ń gbọ́ yóò máa jẹ́ khabarul faida. Inshallah subhanahu wa ta'ala. Bismillahir rahmanir rahim. Wa an Salim an abihi radiyallahu anhu qala, wa an Salim an abihi radiyallahu anhu anna Ghaylan ibn Salama aslama wa lahu ashru niswa. Naam, فأسلمنا معه وأمره النبي صلى الله عليه وسلم أن يتخير بينهن أربعا. رواه أحمد والترمذي وصححه ابن حبان والحاكم وعله البخاري وأبو زرعة صحيح غيره. Naam, àdìsí yìí ẹni tó gbà wá òun náà ní afá wa nínú àwọn tábìlì Salim bin Abdullah bin Umar, nínú àwọn ọmọ sọ̀hábẹ́ tí wọ́n láàmìlaka, afọ́ ńlá ni wọ́n nínú àwọn sọ̀hábẹ́. Afọ́ Abdullahi bin Umar àti mọ Sayyidina Umaru, a sì mọ Abdullahi ọmọ rẹ̀
tóun náà jẹ́ àfà.
Tóun náà jẹ́ àfà.
Wọ́n di àfọ́ ọmọ àfà.
Àfọ́ ọmọ àfà, àwọn àfọ́ ọmọ àfà nù.
Àfọ́ ọmọ àfọ́ ọmọ àfà.
Nípele mẹ́ta, àfà ọmọ àfọ́ ọmọ àfà. Gbogbo Salim bin Abdullah, àwọn onímọ̀ ní pé nínú àwọn tó tún wá jọ bàbá rẹ̀ púpọ̀, ó jọ Abdullahi ọmọ Umaru náà. Débi pé Ọlọ́run tó wá kẹ́ ní ìbádà, ó kẹ́ ní ìmọ̀, débi pé bàbá yẹn wá láìkì rẹ̀, kódà débi pé kò rí fipamọ́. Ọlọ́run bá ní máa ń ṣe ìfẹ́, Ọlọ́run bá ní tó yẹn bá bímọ, wọ́n jẹ́ mẹ́ta ni o, wọ́n jẹ́ mẹ́wàá ni o, wọ́n jẹ́ bẹ́ẹ̀ lọ ni. Ọlọ́run bá máa ń ṣe é pé ẹ̀rẹ́ nìkan tó kàn nífẹ̀ẹ́ sí láàrin wọn. Bá ń torí pé ń ṣe tó ń dùn mọ́ ọ, bá torí pé ọjọ́ ni Bàbá ẹ̀bùn tọ́lọ́run fún.
nítorí ẹ̀bùn tọ́lọ́run fún.
Kódà èmi mi ò lè má mú kankan níbi àwòrán rẹ̀ gan. Ó lè jẹ́ pé àwòrán ìyá rẹ̀ lọ́jọ́, ó lè jẹ́ pé ìyá rẹ̀ kan lọ́jọ́, àbí bàbá rẹ̀ kan lọ́jọ́. Àmọ́ Ọlọ́run ló ní ìfẹ́, ọ̀kan ní mọ́tò fi ń láyè rẹ̀. Ó Salim Abdullah.
Ó tó wá máa try láti má fi hàn àwọn èèyàn.
Má fi hàn àwọn èèyàn.
Àmọ́ kò sí bó ṣe lè try tó.
Kò sí pamọ́. Wíwẹ̀ ní ti sí Salim Abdullah yìí. Ní pé wọ́n ń padà sí ní pé wọ́n ń padà sí pé ṣé ọ̀há bímọ mí níjọ ọmọ ẹ̀jí Sálímù yìí lọ ni.
Ẹ sì ń jẹ́ kí kó máa wù mí kí n sọ Sálímù.
Àkàmọ̀kùn lẹ́bí náà Fúlàní rẹ̀ bẹ́ẹ̀ inshallah. So Alhamdulillah.
Kọ́lọ́n kò ṣe rọrùn.
Ṣé kò sọ ọmọ mi tó wá jẹ́ tó dàbí Sálímù náà wà ọmọ rẹ ni? Ó sọ pé òun kẹ́yìn náà ni. Débi pé ọmọ Umaru wa kọrin pé yẹ̀lú mú nẹ̀ní fi Sálímù ẹ̀hún wà lóhùn bá kí wọ́n kọ́ lóhùn yìí o.
Kò sí dáadáa.
Fi Sálímù wà lóhùn wàjíldàtò bayna al-anfi wal-ayni Sálímù. Yẹ̀lú mú nẹ̀ní àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bú mi. Fi Sálímù kò mọ̀jú Sálímù yẹn lọ. Wà lóhùn èmi náà máa ń bá ọ̀nà padà. Wọ́n ní wàjíldàtò bayna al-anfi wal-ayni Sálímù. Kí mú pé a bá wo igi mú mi yìí, àwọ̀ tó wà láàrin ojú mi sí igi mú mi, Sálímù ni.
Allahu Akbar. Ìtọ́lọ̀ ń ṣe dáadáa fún.
Tó bí lẹ́yìn bá bí ọmọ tó bá jẹ́ lẹ́sìn ọ̀nà ọba, tó wù mí ojú ọ̀nà téèyàn rìn, ó jẹ́ olùbẹ̀wò Ọlọ́run ọba.
Tó sì ń promote ní téèyàn ń promote.
Èyí ò láìkí rẹ̀.
Tó sì ń gbọ́rọ̀ sí yẹn lẹ́nu.
Ń tẹ́lẹ̀ lẹ́sẹ̀ yẹn. Irú ọmọ bẹ́ẹ̀ tó ní ìtọ́jú fún òbí, tó ní ìkàkùn òbí rẹ̀. Tẹ́ bá pélé ẹ̀kẹ́ tó dáhùn lẹ́mẹ̀wá. Ọmọ gidi nù ni. Èyí ó kó sáyà ọkàn. Bọ́lá sì sọ mi yẹn lónìí.
Máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà lọ́dọ̀ ẹni tó níyàwó méjì.
Bẹ́ẹ̀ni, àbí bẹ́ẹ̀ ta.
Tí ò ní rí.
Ò ní rí mú mọ́ra.
Ò ní rí mú mọ́ra.
Mo sọ bí kótóbà níjẹ̀jọ́. Lọ́dọ̀ àwọn dòkítà sọ̀rọ̀ mo ti sọ ní àmì máa ń ṣe fẹ́ sọ ọmọ fẹ́ sọ̀rọ̀. Nígbà tí mo sọ̀rọ̀ nípa pé àyẹ̀nàbí ìyá wa Aisha radiyallahu ta'ala anha kí ló dáná bí fífẹ́ rẹ̀. Níbi pé ànábì fẹ́ kú báyìí. Ànábì wa ń béèrè pé ibo ní sùn lọ́la, ibo ní wà lọ́la. Àwọn tó wá sọ pé wàhálà bàbá yìí fẹ́ pọ̀ pẹ̀lú ibo ní wà lọ́la yìí.
Torí pé ó fẹ́ ṣe justice ni. Àwọn yòókù náà padà wá gbà fún pé
ọ̀dọ̀ ìyá wa yìí
wà lọ́dọ̀ Aisha náà.
Wà ń bẹ̀ gbogbo wa àmọ́ àbọ̀ ń bẹ́ àfọ̀kẹ́.
Wọ́n sì ti mọ̀ pé ibi tó wù ànábì kó wà lọ́dọ̀ ìyá Aisha
náà. Gbogbo ìyá wa Aisha mọ ìtọ́jú ànábì, ó sì tún gbá hàn ànábì dáadáa.
Iṣẹ́ tí ànábì gbé dání gan-an Káràmásìkì rẹ̀.
òun náà ojú gbé òun dáadáa. Bẹ́ẹ̀ni, ló fi sábà sọ pé níjọ́ nípa tíìbù ní gbogbo oríṣiríṣi ní máa bàtà wá gbogbo àwọn ìmọ̀ tánàbì kọ́ àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ẹ̀ bá lọ́dọ̀ ìyá wa Aisha.
Radiyallahu ta'ala anha. So ní pé jẹ́ sí pé gbogbo ọmọ tó bá rin ojú ọ̀nà bàbá rẹ̀, ìdùnnú òbí ni máa ń jẹ́. Èèyàn máa ń fẹ́ máa fi wù wọ́n yẹn gan. Bí ìwé yẹn bá kàn wò pé ah, ní máa dá wàhálà lẹ́sìn àmì lọ́hùn.
Máa dá wàhálà lẹ́nu fámílì, dá wàhálà lẹ́ láàrin àwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ.
Lábẹ́lẹ́ lọ́mọ ọkọ̀ ọmọ tí wàá ọmọ tí wọ́n sá ọmọ tí wọ́n sá ọmọ ní ọmọ tí kì í láti kan náà ni. Lórí pé Abdullahi bin Umar òkúra wọ́n pé ah, lúmúnà ní fi salimin wa alumuhum. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní búmi pé kò mọ̀jú Sálímù lọ.
Èmi náà dá padà fún wọn.
Dá padà fún wọn. Wa jildatu bayna al-anfi wal-ayni salimu. Gbogbo awọ tí ń bẹ láàrin igi mú sókè ojú báyìí, Sálímù lónìí. Pé òun pé ẹ̀mọ́ lẹ́yìn jù mí ni. Ọmọ lẹ́yìn jù mí.
Ọ̀nà wa gba hadisi wa.
Wọ́n ní àná àbí ó gbọ́dọ̀ bàbá rẹ̀ radiyallahu anhu. Ẹni wọn pa wọn máa ń pè ní riwayatul abna anil aba. Ẹ̀gbà ìwá tí àwọn máa ń gbà látọ̀dọ̀ bàbá wọn. Náà lè radiyallahu anhu, ọlọ́ba yọ́nú sí àbáwá Umar, Abdullahi bin Umar. Ó ní anna Ghailan ibn Salama, wọn pọ̀ kọ̀ọ̀kan ní Ghailan ibn Salama. Ó ní aslama walahu ashru niswa. Aslama walahu ashru niswa.
Aniswa.
Ó ọkùnrin Ghailan yìí ó gba ìsìláàmù. Àmọ́ mọ̀ tó gba ìsìláàmù, mú ìpé ìyàwó tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ tẹ́lẹ̀, ìyàwó 10 ni. Ó wá gba ìsìláàmù, àwọn ìyàwó òun náà wọ́n gba ìsìláàmù pẹ̀lú rẹ̀. Ó wà ní àdísí rẹ̀ bẹ̀rẹ̀ pé ó ní aslamna máa, aslamna máa. Gbogbo àwọn mẹ́wẹ̀ẹ̀wá, àwọn
Gbogbo náà gba Islam pẹ̀lú rẹ̀.
Àwọn mẹ́wẹ̀ẹ̀wá òun náà sì gba ìsìláàmù. Pé á sọ ibi tó wá sí lọ, àwọn náà ń lọ. Àwọn náà ó ròdò wọn tẹ̀lé ọkọ wọn. Ẹ máa wò pé ṣẹ̀ríà ìsìláàmù kò kí ń compromise àwọn nǹkan Jódodo.
tó jódodo. Right Ọlọ́run.
Ẹ̀tọ́ Ọlọ́run bá ṣẹ̀ríà ìsìláàmù kò kí ń compromise ẹ̀. Ẹ̀ dájọ́ dúnadúrà, dájọ́ dúnadúrà nínú.
Ẹ jẹ́ àdọ́gbọ́n sí i.
Dájọ́ mọ́ sí i. Tó ṣẹ̀ríà ìsìláàmù tọ́lọ́ fi hàn nàbí kọ́lé yìí. Ó bá ṣe wà gẹ́lẹ́ nínú ẹ̀yìn sí.
Nǹkan sí. Tilka hududullah.
Wàtí hududullah. Eléyìí ni àwọn àlá Ọlọ́run ọba.
La ta'taduha.
Ọlọ́run ni ẹ má kọjá rẹ̀, má kọjá, má dá kọjá o. Má rí pípọ́n ojú mi o. Nígbà tó bá sì dá kọjá, ó sì rí sí kíni, ó rí pípọ́n ojú Ọlọ́run ọba. Lónìí pé eléyìí ní à ń bẹ Ọlọ́run ọba kọ́lọ́run jẹ́ kó yí àwọn èèyàn ní àwùjọ wa. Táwọn sọ pé àlọ́ Ọlọ́run lélẹ́yìí, tọ́lọ́run fẹ́ ni, tọ́lọ́run fẹ́ ni tánàbí sọ ni. Àwọn èèyàn mi ò ní, yóò kúrò lára ẹlòmíì. Owó kíní ẹ̀ náà wà ní náà. Training ni o. Wallahi, Bí ṣe tírénì ara rẹ̀ ni.
Bí èèyàn bá ṣe tírénì ara rẹ̀.
Gbogbo bá gbọ́, ṣé tọ́lọ́run wínú ti gbọ́. Ṣé tánàbí wínú ti gbọ́. Wọ́n dà báwọn yẹn bá ń bọ́ lérí rẹ̀. Sọlọ́run wínú náà mo fẹ́ ṣe. Tánàbí wínú náà mo fẹ́ ṣe. Torí pé ó wá fẹ́ yà, ó wọlé, ó gba ìsìláàmù, ó wọlé pẹ̀lú ìyàwó 10, ìyàwó 10, àwọn ìyàwó 10 wọn náà wá tó wá gba ìsìláàmù pẹ̀lú rẹ̀ náà. Wọ́n bá ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Kí ni wọ́n sọ ń sọ ara rẹ̀ fún Ànábì. So, àfọ́ Abdullahi bin Umar ní pé wọ́n fa amara wọn nàbí sallallahu alaihi wasallam an yatakhayyara minhunna arba'an. Ànábì wa ní nítorí pé lọ́ọ́ sẹ̀ẹ̀sà mẹ́rin péré Nínú rẹ̀.
nínú rẹ̀.
Òfin Ọlọ́run nìyẹn.
Nínú àwọn mẹ́wàá.
Nínú àwọn mẹ́wàá, àwọn méjì tó bá wù ọ́ nínú mẹ́wàá péré sí báyìí. Sọ pé nísìnyí wọ́n ní ọ̀la àwọn mẹ́wàá lákọ̀ọ́kọ́ mo fẹ́ mú, Ọlọ́run ló dẹ̀mí, Ọlọ́run ló ní ìfẹ́. Pé mẹ́wàá lákọ̀ọ́kọ́, mo fẹ́ mú nínú mẹ́wàá lákọ̀ọ́kọ́, àwọn mẹ́rin lákọ̀ọ́kọ́ mo fẹ́ mú. Mẹ́rin ìgbẹ̀yìn mo fẹ́ mú. Ọ̀nà ń yọ síra wọn ni.
Bó láti ṣe déédéé.
So tí àsìlámù ní kó ṣe kí ni o, kó mú mẹ́rin nínú wọn. Nínú àwọn àná ni pé tó wá rí bẹ́ẹ̀ ni, ní àwọn onímọ̀ pé àní Muhammad sallallahu alaihi wasallam, nínú súnà rẹ̀ ni wọ́n ń pè kékeré ní al-Qur'a.
Sallallahu alaihi wasallam.
Tó bá fẹ́ travel pẹ̀lú àwọn ìyàwó rẹ̀, tó bá ní mímọ́ travel yóò mọ àwọn ìyàwó dání. Wọ́n wá kọ kíní kan tó ń pè ní bá pèjú ẹni sí al-hadira al-gini al-musafira, ẹni tó wà nílé, onírìnàjò, bí ballot wọ́n á tàbí báyìí wọ́n á ra wódówódó, wọ́n á ní kó mú kan.
Ẹni tó bá ti mú
onírìnàjò al-musafira Onítẹ̀lé ló tẹ̀lé níbi lọ́gàjò.
nínú ipò ní ó travel.
Al-hadira tó bá ti lọ, òun ti parí.
Tóun bá ti wá lọ next one, Òun ò ní participate níbi kúrò àwọn Kó mọ́tò á tún lọ mú Johnny lẹ́lẹ́kejì tí ó wá di pé òun nìkan ní ọmọ wa lọ.
Bẹ́ẹ̀ ti parí. Ó ti Ó ti parí nù. Ẹlòmíì wọn ò mọ̀ síbẹ̀ báwọn abẹ́ẹ̀kọ́ ni. So ní pé Ànábì sallallahu alaihi wasallam, so ó ti kọ́ aláwọ̀ ẹ̀kọ́ yìí.
Mi ò bàtà pé kálukú ló bá ní ẹ̀tọ́ sí nǹkan kan, gbogbo wọn náà lẹ́tọ̀ọ́ sí pé kó fẹ́. Gbogbo wọn lẹ́tọ̀ọ́ sí kó fẹ́. Àmọ́ bó o láti wá sọ pé báyà a lè sọ pé báyà ìwọ ni ọlọ́fẹ́ tó ṣe pa tó ṣe pa ń ṣàbòsí. Ọ̀dà jẹ́ ká fi ìṣáájú sọ ọlọ́ọ̀bà ẹ wá kó pé mọ̀tọ́ lákọ̀ ǹzàzá wájà, ẹni tá a fẹ́, ẹni tá a kọ̀ ẹ́ lẹ̀, yóò wá mú àwọn
Àwọn mutazawaja yẹn ní sẹ àwọn jẹ mẹ́rin.
Ó jẹ́ mẹ́rin, mọ̀tọ́ lákọ̀ mọ̀ jẹ́ mẹ́fà.
Mẹ́fà. Ee, ta ni wàá mú?
So ìkànnù ọ̀nà kẹnu àbúrò sì ni ọ̀gbọ́ kò sí tó lé mbẹ́. Ìyá alábọ́já bá mi lé, ìyá alábọ́já bá mi lé, ìyá alábọ́já bá mi lé, ìyá alábọ́já, ẹ̀yìn ogun mo yọ̀ǹda yín, sálámù alaykum. Àmọ́ oníkóró àyẹ̀lẹ́ ló ṣe kí ni o.
Èyí No, èyí tẹ́ sọ ohun yóò dá wàhálà lọ.
Islam. Ó sì
Yóò á di pé kò nífẹ̀ẹ́ mi tẹ́lẹ̀ náà, nǹkan dọ́gbọ́n ni.
Ẹ̀rí tó ní kémi mọ̀ lọ́tọ́, àmọ́ kúrò àyẹn ni wọ́n ti mú ìwé tó lọ́ọ́ yẹn fún mi ní yéé, yóò ká wọlé, yóò sunkún níwọ̀nba, yóò sì gbàgádà Lọ́lọ́ fẹ́ gbé ìwọ náà ló mú fún ẹ̀.
lọ́lọ́ fẹ́ lomi.
Èyí wọn máa láàfin àwọn púpọ̀ ní súnà náà bìsẹ̀. Gbogbo nǹkan tó nàbí wa mú wá fún wa, wallahi, ìrọ̀rùn ní ìfọ̀kànbalẹ̀, kò ní dá wàhálà lẹ̀. Ní tí ó jọ dá wàhálà lẹ̀ ní báyìí ni pé ẹ̀rí bẹ́ẹ̀ ni wò gbọ́ àgbọ́yé ẹ̀sìn dáadáa.
Wa ma atakumur rasulu fakhudhuhu wa ma nahakum anhu fantahu.
Jazakumullahu khairan. Fantahu. Àlùkò ni pé níta nàbí wa mú wá fún yín, fakhudhuhu, ẹ̀ dì í mọ́ dáadáa. Tó bá hánà fún yín,
Ànábì ló mú kúrà wá
ó mú kúrò fantahu bá ti ní ẹ̀ jìnnà sí ẹ̀sìn Náà.
nínú polygyny. Hadisi ga mẹ́ńṣẹ̀ rẹ̀ náà nínú Polygyny with Mercy.
Akramakumullah.
Gbàdá ń sọ nípa prohibitions. Ẹ sì rí àwọn èèyàn kan láwùjọ wa, àwọn ń tẹ̀sẹ̀ bọ̀bẹ̀ pé ká rìtáyà eléyìí, pé ó ti ní mẹ́rin, ó ti pé o. Yóò wá wò ó pé, àwọn obìnrin míì sì tún ń wọ̀ lójú.
Wọ́n lójú ń ta.
Ó sì fẹ́ mú wọn mọ́lẹ̀.
Subhanallah.
Yóò máa sọ pé ìyá alágbájá o, since time ti tiẹ̀.
Lọ.
Ṣé wọ́n lè ṣe báwọn náà?
Àwọn gbogbo la nǹkan tí ò dáa ni. A lè fi òun náà.
Wàláì, mo wá evidence fún gbogbo ìgbà tí mo ṣe research yẹn, mo wá evidence fún pé àbí a lè rí ni.
A lè rí.
Torí pé àwọn kan máa ń sọ pé láwùjọ pé àwọn àgbàlagbà pé bá ṣe ṣe, àwa wá evidence àárí.
Sílẹ̀ ní o jẹ́ rí.
Tọ̀ ẹ wọ́n lọ kọlu gbọ́ Ọlọ́run.
Wọ́n náà fẹ́ máa ṣe bẹ́ẹ̀. Òun náà bóun náà bí àwọn ọmọ àbí sí láwọn àbúrò tó fẹ́ràn. Ọlọ́run á ṣe ẹ̀san fún pé kí wọ́n ṣe wẹ̀ fáwọn ọmọ tẹ náà. Ṣé kò lábọ̀ kò dé kò tán.
Jazakumullah khairan. A dúpẹ́ fún yín pẹ̀lú hadisi. Àwọn ọ̀rọ̀ sì pọ̀ lábẹ́ hadisi tí Sheikh kà fún wa yìí, tó yẹ pé tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, á tún continue àwọn question oríṣiríṣi tá a fẹ́ bi wọ́n, á máa bi wọ́n, kọ́lọ́n kó ṣe ní ìrọ̀rùn fún wa. Ní báyìí, a bọ̀ sí second segment, ibi tí a ti ń sọ̀rọ̀ nípa ìwé Garment of Compassion láti ẹnu àfáwà Al-Ustaz Abdulsalam Aladodo, kọ́lọ́n kó ṣe ní ìrọ̀rùn fún wa. Bismillah.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala.
Alhamdulillah.
Alhamdulillah. Atọ́ kí á ti gẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn ará ilé Ànábì, àtàwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn tá à ń gbìyànjú lójú Ànábì sallallahu alayhi wa sallam náà títí di ọjọ́ gbẹ̀ǹde alkiyama. Amin. Akí àwọn afárá tó ní bá wa sọ̀rọ̀ látàrọ̀, àbí Allah subhanahu wa ta'ala kó bá ṣàlékún dára fún wọn. Particularly, àbí Allah subhanahu wa ta'ala kó bá dá ohun Sheikh Rasaq Sarumi, kó bá dá padà. Yàtọ̀ sí ohun náà, nítọ́lọ́mọba àlékè ọlá sọ wípé ó kọ́ Ọlọ́run níṣe rẹ̀, Ọlọ́run gbèsè rẹ̀ dé. Wọ́n láwọn kan wọ́n jí ọ̀kadà wọn gbé ní wẹ́ẹ̀sì tó kọjá lọ. Tí wọ́n lójú abẹ́ Ọlọ́run àlékè ọlá kó fi
Àti ẹ̀dúpẹ́ tọ́lọ́run bá wa save wọn, tí ì ṣe pé ẹlòmíì wọn ò gún nìkan ni wọ́n fi gbà kínní lọ́wọ́ rẹ̀.
Alhamdulillah. Allahu akbar.
Wọ́n ní mo ń sọ fáfá pé àdúpẹ́ lórí eléyìí, kọ́lọ́run kó wá bá a dá àdápadà olóore fún
Kó bá a ṣe àdápadà dáadáa, kó bá a ṣe fún wọn lórí ńlá ìta. Náà ní ìtẹ̀síwájú pẹ̀lú tí à ń kà lọ fúnra wa nínú ìwé Garment of Compassion tí àwọn barrister wa tán kọ́kọ́ náà, kó bá a ṣe lómi dára fún wọn. À ń gẹ́gẹ́ bá a ṣe sọ láti ilẹ̀ tẹ́lẹ̀ pé a fẹ́ ka ìwé yìí láti ewé kìíní títí tó fi dé ewé tá a fi parí rẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run. So a ti wá ka review Sheikh Wail Ibrahim táyé a sọ pé ọ̀kan náà àfa àgbà ní ìlú Australia ni wọ́n. So ohun tí wọ́n sọ nípa ìwé yìí a ti kà.
A ti ka review títí àwọn bàbá wa Professor Abdulwahab Muhammad Jamiu Ẹlẹ́ṣin, a ti ka táwọn náà sọ nípa rẹ̀. Bẹ́ẹ̀ náà ni a ka review Dr. Abdullahi Sọlé Ìṣọ̀lá. So abẹ́lẹ́wọ̀n balẹ̀ kí wọ́n kò ṣe àgbà fún gbogbo wọn. Ní tó kù tí a fẹ́ yanjú nínú ọ̀rọ̀ àbí nínú tí ó wà nínú ìwé, òun náà ni preface, èyí tí àwọn barrister wa tí wọ́n kọ. Ní tó ń pè ní preface nínú ìwé, òun náà ni ká pè ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìtìsíwájú tó jẹ́ pé ẹni tó ní ìwé gangan tó kọ, tó fi ṣàlàyé pé ìwé yìí o, kí ni ń bẹ nínú rẹ̀, àwọn ojú ìwé mélòó ló pín sí, chapters mélòó ló pín sí, kí ni chapter kọ̀ọ̀kan, kí ni tó discuss, àbí segment mélòó ni ìwé yìí pín sí, kí ni segment kọ̀ọ̀kan, kí ni tó discuss. So gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ní tó fà táwọn barrister tí wọ́n fi kọ̀wé yìí, òun náà ni wípé wọ́n rí i pé àlàfo kan ń bẹ láàárín ọkọ àti ìyàwó tí wọ́n bá fẹ́ra wọn, ọkùnrin tó lọ níyàwó, obìnrin tó lọ lọ́kọ gẹ́gẹ́ bí mùsùlùmí, tọ́lọ́run bá àlékè ọlá sì pa wá láṣẹ pé kí á ká para mọ́ títí tá a fi lọ́kọ ńlé àbí tá a fi níyàwó ńlé. Àwọn kankan wà tó jẹ́ pé a ní tí mọ̀ nípa ara wa, bára wa ṣe ń ṣiṣẹ́. Sọ̀pọ̀lọpọ̀ èèyàn, àwọn nǹkan yìí kì í wá sí pé kì í ṣe ní téèyàn ò lè kọ́kọ́, ní téèyàn lè kọ́ ni. Àmọ́ ẹlòmíì tí ò bá ti rójútu rẹ̀, yóò kàn wò pé ah, ó dà pé ìyàwó yìí
Yóò dà sí rough.
Àárín èmi àti òfẹ́ ṣe yóò dà sí rough. Kálukú wa máa bá ọ̀nà ara wọn lọ, ọkọ máa lọ́ lọ tiẹ̀, ìyàwó máa lọ́ lọ tiẹ̀. Obìnrin náà lè rò pé ọkọ mi yìí ń gbádùn rẹ̀ dáadáa nípa ọ̀rọ̀ ìbálòpọ̀, bóyá kó máa bá tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ sì ni lọ́pọ̀lọpọ̀ ìgbà fún ẹni tó bá jọ wípé ó kóra rẹ̀ dúró tí ò ṣe nǹkan ìbàjẹ́ síwájú kó tó ṣe ìgbéyàwó, àwọn àlámọ̀rí tó ṣe kíni, tó ṣe yanjú, tó ṣe túnṣe ni nígbà téèyàn bá kọ́ ìmọ̀ tó yẹ kéèyàn kọ́ nípa pé báwo ni àárín lọ́kọ láya, báwo lèèyàn ṣe máa ń ṣe.
Àbí téèyàn tọ̀ àwọn tó mọ̀ ń pa rẹ̀, téèyàn tọ̀ wọ́n lọ.
So pàápàá jùlọ nípa ọ̀rọ̀ pé àsúnmọ́ra ẹni láàárín lọ́kọ àti ní ìyàwó. So lára tọ́lọ́run ọba àlékè ọlá torí rẹ̀ gbé ìgbéyàwó kalẹ̀, òun náà ni wípé kí ọkọ kó máa rí ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí aṣọ ìbora. Bẹ́ẹ̀ náà ni kí ìyàwó náà kóun náà máa rí ọkọ rẹ̀ gẹ́gẹ́ bí aṣọ ìbora, gẹ́gẹ́ bọ́lọ́run ọba àlékè ọlá ṣe sọ wípé hunna libasun lakum wa antum libasun lahun. So àwọn ọkọ wa, aṣọ ìbora ni wọ́n jẹ́ fún wa, á máa yí wọn lura gẹ́gẹ́ bọ́lọ́run ṣe pa wá láṣẹ. Bẹ́ẹ̀ náà làwọn ìyàwó wa náà, aṣọ ìbora náà ni wọ́n jẹ́ fún àwa náà. Ta lòtútù wa mú tí wàá máa sá fún duvet tó yẹ kó fi bora? Kò sóńtọ̀hún. Ní téèyàn kàn wá lẹ́ẹ̀nì ni wípé báwo lèyàn ó ṣe gbé pọ̀ pẹ̀lú ọkọ yìí lọ́nà tọ́lọ́run ọba fẹ́. Àwọn nǹkan tájọ máa ṣe papọ̀, báwo la ṣe máa ṣe lọ́nà tí Ànábì sallallahu alayhi wa sallam tó gbà kọ́ wa. So bí ọkọ ó ṣe máa rò wípé ìyàwó òun, àbí bí ìyàwó ṣe máa gbáradì ẹni tó fẹ́ lọ lé ọkọ pé à, òun gbọ́dọ̀ dáná fọ́kọ òun, kóun ṣe oríṣiríṣi oúnjẹ fún un, tóun bá ṣe white rice, òun ó dín stew sí i, tóun bá ṣe white rice nígbà míì, òun ó fi sauce sí i, tóun bá ṣe jollof rice báyìí lòun ó ṣe ṣe, tóun bá ṣe oríṣiríṣi oúnjẹ. Bóbìnrin ṣe bó ṣe ń kọ́ nípa oúnjẹ tí ó tún sọ pé ẹni yìí ó dáa nínú kitchen.
Lọ́dà tọkọ bá like shawarma, yóò kọ́.
Yóò tún ṣe fún un. Bóyá ní bá ṣe meat pie lòun fẹ́ jẹ, yóò tún ṣe fún un. Ó tún ní nǹkan kan tí wọ́n tún ṣe nísìnyìí, mo ti gbàgbé nǹkan tó máa ń pè kíní kan stick bíi búrẹ́dì ní báyìí, tí wọ́n bá ti fà báyìí, yóò mọ̀ yọ.
Èwo tún nù?
Àwọn lára àwọn ìpápátẹ̀ tán ń jẹ náà ni. So àti donut àti gbogbo ìgbà kan náà bẹ́ẹ̀ tán ṣe milky donut, wọ́n rọ milk sínú donut báyìí.
Àbí ẹ̀rẹ́, àbí irú nǹkan tá gbé wá fún wa lótẹ́ẹ̀lì níjọ́ ní lẹ́kọ̀ọ́ tá a jẹ́.
Ìṣe ẹ̀mọ́ kan tán ń pè
Èyí tó ní ṣé pancake kọ́, pancake àbí kinní kan náà pè.
Gbogbo àwọn nǹkan wọn ṣá, obìnrin mi ò dídì lọ kọ́ nítorí ọkọ rẹ̀.
Àwọn ọ̀jẹ́ o àti lọrin láti wá.
Obìnrin mi ò dídì lọ kọ́ nítorí ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin míì náà tó ń náà bá oúnjẹ yìí sọ pé àyàwó òun fẹ́ rán lọ culinary school àbí kí ni wọ́n pè, Catering school, pé a lọ kọ́ bá ṣe ń ṣe àwọn oúnjẹ yìí.
Training.
Kì í ṣe pé o fẹ́ máa fi ṣiṣẹ́ o, kó wá máa sè é fún mi nínú ilé kí n máa gbádùn.
máa ṣe Mídìmídì fún.
Kò sí kó máa gbádùn, kó máa tóbi, kẹ́kẹ̀rẹ́ máa yọ jáde. Bọ́ọ̀bìnrin ṣe wá ń kọ́ ẹ̀kọ́ bó o ní ṣe dáná fọ́kọ mi tọkọ ó gbádùn rẹ̀ yìí, bẹ́ẹ̀ náà ló gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ pé bó o ní ọkọ mi ó ṣe gbádùn mi lórí ibùsùn. Bí ṣe ń kẹ́kọ̀ọ́ pé báwo ni ó ṣe dáná tọkọ gbádùn rẹ̀, bẹ́ẹ̀ náà ni yóò kẹ́kọ̀ọ́ pé tọ̀ báwo ni ọkọ mi ó ṣe gbádùn lórí ibùsùn. Bí ọkùnrin náà bóun náà ṣe ń kọ́kọ́ pé báwo ní ṣe ṣiṣẹ́, irú iṣẹ́ wo ní ṣe, ọ̀nà wo ní gbígbà ló jẹ́ pé gbogbo ohun tí ìyàwó mi ń fẹ́ kí lè máa ṣe fún un, ó máa wọlé, á máa bí àbùkátà lé lọ́nà àláàlí láìṣe ọ̀nà àrọ́mù.
Tówó fi máa wọlé.
Bẹ́ẹ̀ náà lòun náà gbọ́dọ̀ kọ́ wípé à, obìnrin tí mò ń ran kan pé kí n máa gbádùn ẹ̀ lórí ibùsùn yìí, báwo lèmi náà ṣe lè tẹ́ ẹ lọ́rùn bákan náà lórí ibùsùn, tó jẹ́ wípé gbogbo ìgbà tá a bá ti súnmọ́ra wa nínú rẹ̀ ó máa dùn, tí ò ní máa ní kọ́nu-kọ́họ kan sínú pé ó ní nǹkan tó fi pamọ́ sínú lọ́kàn rẹ̀. Bá tọkọ bá bèèrè lọ́wọ́ kébò ní Ẹ sá máa lọ, ẹ ṣeun, adúpẹ́.
Kásádé máa.
Tó ẹ ṣàjáwá báwọn náà. Bóun ni ó sì sílẹ̀ pé ìyàwó yóò tura rẹ pé ẹ ṣeun, kódà ọkùnrin ní
Wọ́n gbádùn rẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ nídìí pé wọ́n ti ń sọ, ó ti rí lára rẹ̀.
òun náà Yóò ti fún ní sáyìn pé ó ṣe bó ṣe yẹ kó ṣe. So àwọn àlámọ̀rí yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, wọ́n máa ń tinú nípa sísọ̀rọ̀ rẹ̀, torí pé kọ́dà ẹlòmíì gan gẹ́gẹ́ bí nǹkan ìwọ̀ pé ìwọ mùsùlùmí, kí alóde tẹ̀ ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ báyìí, kí la nídìí léyìí fún?
Ilé sì ń dàrú.
Ká fẹ́ra wa, ká kàn máa bá ti. Rárá o, kò rí bẹ́ẹ̀ o, ìgbéyàwó sì ń dàrú. Àwọn barista máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé tẹ́ bá gbé ọkọ àti ìyàwó mi jòkó, pàápàá jùlọ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ marry, tí marriage wọn ò tí ì pẹ́ púpọ̀, àbáwọn míì náà tí marriage wọn náà ti pẹ́ gan táwọn gan ò dá nǹkan kan mọ̀, tẹ́ bá gbé wọn jòkó, tẹ́ wọn láwọn ní problem, tẹ́ bá rojọ́ lọ tán rojọ́ bọ̀, ẹ̀ ní rójútu ọ̀rọ̀ gan-an pé ó wá dìgbà tẹ́ bá tó wá sọ fọ́ọ̀kan pé ó yá, ìwọ bọ́ síta, ń bọ̀ wá fún mi ní ìṣẹ́jú kan, tẹ́ bá bí pé tọ̀ kí ni?
Gáràjì Ọ̀fà ń bì ni wọ́n ń lọ o.
Gáàjì Ọ̀fà ni wọ́n lọ.
Wọ́n sì nà á mọ́ ọ̀nà Bòde Sádú.
Sango náà. Gáàjì Ọ̀fà náà sì lọ.
Ọ̀nà Bòde Sádú lẹ́ẹ̀tì lọ́ba wa.
Ó wá dìgbà tẹ́ bá tó wá pè kan jòkó pé ó yá, ìmọ̀ pé ìyàwó rẹ̀ ti jáde nísìnyí, bá mi sọ̀rọ̀, kí ni tí ń ṣẹlẹ̀? Yóò ṣẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́ pé wò ó, ọ̀rọ̀ ìbálòpọ̀ ni o.
Ibi tọ́rọ̀ wà ní o.
Bá wá pé ìyàwó náà pé bá mi sọ̀rọ̀, kí ni tí ń ṣẹlẹ̀ láàrin ọkọ òun náà, ṣẹ̀ṣẹ̀ jẹ́wọ́ pé wò ó, ọkọ mi,
Dàgbà wọn wà compatible.
Ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí kò ṣe tó rárá. Àwọn discussion yẹn a sì gbọ́dọ̀ mọ̀ ni ló fi fà á tá a fi gbé ètò yìí kalẹ̀, ló fi fà á táwọn barista náà fi kọ̀wé ìpè tọ̀, ìwọ tó o bá lè gbọ́ sétí, o bá ṣáà ti múwèé tó o bá ti ń kà á, tó o sì ń sọ fún ọkọ pé nǹkan báyìí ni mo kà, yín náà wá wò wò, so yóò máa wúlò fún yín láàrin ọkọ àti láàrin ìyàwó.
Jazakumullah khair. Àwọn tá a bá fẹ́ pè sórí ètò lálẹ́ yìí, a lè pè sí 08134644877 àbí 09072386975. Tá a bá wo topic alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ mú lónìí, ọ̀rọ̀ tí Sheikh tiẹ̀ sọ lórí Salim ibn Abdullah ibn Umar, àwọn ọ̀rọ̀ táwa fẹ́ mọ gbọ́nu, ọ̀rọ̀ àwọn salaf, àwọn tí wọ́n tẹ̀lé ànábì pẹ̀lú dáadáa. Kọ́lọ́n kó ṣàánú wa, kó ṣàwọn àwọn ọmọ wa, kó so wọ́n lé lóríire nídìí Quran, nídìí sunnah ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn ọkọ̀ tá a lè máa sọ náà ní irú ọkọ̀ Salim yìí. Message tí hadith yẹn gbé wá bá wa, ká gbìyànjú ká jẹ́ kó sink. General message tó wà níbi hadith yẹn náà ni pé ibi tọ́lọ́run bá dúró sí, ibi tí ànábì bá dúró sí, bẹ́ẹ̀ náà ni ká máa gbìyànjú ká dúró sí. Ànábì gan-an máa ń sojú kòkòrò àti mú òfin Ọlọ́run ọba ṣẹ. Báyìí pé ẹlòmíì ni yóò wò pé ṣebí ẹni yìí ó lówó, ó kó ìyàwó 10 jọ, bóyá ká fáwọn ní exception. Láyé ń bì yìí, níbi ọ̀rọ̀ ayé làwọn èèyàn ni wọ́n ti mọ̀ sí irú nǹkan báwọn. Tó bá ti di ọ̀rọ̀ ẹ̀sìn, ànábì compromise níbi right Ọlọ́run. So àwa tá a jẹ́ mùsùlùmí náà, a gbọ́dọ̀ mọ compromise. So ìyàwó mẹ́rin péré náà ni gbèǹdéke tí Islam fún wa.
Kì í ṣe mẹ́rin lọ́lọ́run wí o.
Tó wá sọ pé Ẹlòmíì, àwọn mathematics àgbákò ń bẹ ní eré rẹ̀, yóò wá ní two, ẹ pé Ọlọ́run ní masna àbí wàsùlàṣà, yóò wá plus ẹ pẹ̀lú three.
lọ́lọ́run wí. Five.
Subhanallah. Gbogbo ẹni tí bá ń ṣe irú mathematics tó lè mú yẹn wọná straight ni. So ká lọ mọ̀ bẹ́ẹ̀. So ànábì ní kẹ́ni ẹ kó divorce mẹ́fà nínú Oṣù kíkù mẹ́rin.
10.
So àbí Ọlọ́run bá kó fún alágbọ̀nyé hadisi.
Àmín.
09072386975, òun náà ní nọ́mbà tí ẹ mọ̀ pé wá sí ẹni tí wọ́n fẹ́ dá sí ètò láti lè 08134644877. Níbi segment ẹlẹ́ẹ̀kejì yìí náà, ibi tí Ustaz Abdulsalam tí wọ́n gbé wa lọ náà níbi preface nínú ìwé Garment of Compassion, tó jẹ́ bí introductory aspect of the book, tá a fi ń ṣàlàyé pé kí ni tó fà á tá a fi kọ ìwé yìí. Ẹni tó bá mọ nǹkan tá a mọ̀, ó kàn dàbí ọ̀rọ̀ tá a Nábì sallallahu alaihi wasallam, law ta'lamuna ma a'lamu, àbí aw kama qala, pé Ànábì ní tẹ́ ẹ bá mọ nǹkan tí mo mọ̀ ni, la dahik
la dahiktum
qalila wala bakaytum kathira. Ànábì ní ẹ̀rín tẹ́ mọ̀ rín níwọ̀n ni, ẹ wà máa sunkún gan. So níbi field tọ́lọ́ ń fa wa náà sí, wàláì ojú ti rí àwọn tí wọ́n sì já àfà tó yẹ pé wọ́n máa ń lọ kó ọ̀rọ̀ lọ́kọláya bá wọn, ojú tiwọn náà ti rí.
Débi pé ẹ padà máa wò pé àwọn nǹkan báyìí ń ṣẹlẹ̀, tá a bá wá sọ̀rọ̀ nípa rẹ̀, nítorí jọ ni pé Ọlọ́run ó bi wá níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ẹni tó bá fi ìmọ̀ pamọ́ nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá téèyàn lè ṣẹ̀ nínú Islam yìí, kò ní ké.
الذين يكتمون ما أنزلنا من البينات والهدى من بعد ما بيناه للناس في الكتاب أولئك يلعنهم الله
wa yal'anuhumul la'inun. So ẹ wò, nǹkan tó lágbára ni pé kéèyàn mọ nǹkan kó wọn fi pamọ́. Dóò kínní nǹkan tó tini lójú ni tí ẹ pé èèyàn lè má fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, àmọ́ torí àwọn aburú tí ń jáde níbẹ̀ tó yẹ pé ọkọ ń kọ ìyàwó, ìyàwó ń kọkọ látàrí rẹ̀, ó sì jẹ́ pé nǹkan tá a lè kọ́ ni, tá a lè mọ̀ ni, la fi ní àní dákẹ́. Alhamdulillahi, Ọlọ́run sì ní kí àwọn ìwé yìí ká máa ṣe àǹfààní fún wa. Àbí Ọlọ́run ọba kí ó san ẹnìkọ̀ọ̀kan wa ní ẹ̀san olóore láyé àti ní ọjọ́ ìgbéǹde alkiyama. Now, Ustaz Abdulsalam Aládúdú, nínú àwọn ọ̀rọ̀ tí ń jẹyọ látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí lónìí nípa ọ̀rọ̀ ìdílé àti nípa n tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ yìí, ní pé ṣé nǹkan kan wà ńbẹ̀ tó burú nínú pé ká rí àwọn obìnrin tí wọ́n kóra wọn jọ sínú gúrùpù títí wọn, tí wọ́n tó yẹ pé nǹkan tí wọ́n máa sọ̀rọ̀ lé lérí òun náà ni ọ̀rọ̀ ìbálòpọ̀, bí wọ́n ṣe improve láti please ọkọ wọn nínú bedroom, káwọn ọkùnrin náà ní tiwọn? Ǹjẹ́ nǹkan kan burú nínú eléyìí?
Jazakumullahu khairan. Kò sí nǹkan kan tó burú nínú tí wọ́n sọ. So ọkùnrin máa kọ́ ọkùnrin, obìnrin máa kọ́ obìnrin.
Kó má jẹ́ pé mixture.
Kò gbọ́dọ̀ jẹ́ mixture, torí látara ibẹ̀ náà ni fìtínà ò ti ṣẹlẹ̀. Nígbà tá a bá ní kó ọkùnrin kó lọ máa kọ́ àwọn obìnrin, àbí tá a sọ pé kí obìnrin kó lọ máa kọ́ àwọn ọkùnrin gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wàhálà ó ṣẹlẹ̀ báwọn. Kò sí bí wàhálà ò ṣe ní ṣẹlẹ̀. Àmọ́ ọkùnrin yóò kọ́ ọkùnrin láàrin ara wọn, obìnrin yóò kọ́ obìnrin láàrin ara wọn. So tóbìnrin bá wá ń kọ́ obìnrin gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wọ́n gbọ́dọ̀ kọ́ra wọn lọ́nà tí Ọlọ́run bá àlekè ọlá fọwọ́ sí, tánàbí sallallahu alaihi wasallam náà sì fọwọ́ sí. Gẹ́gẹ́ bá náà ṣe ṣàlàyé rẹ̀, pé àwọn nǹkan míì bẹ́ẹ̀ kan jẹ́ pé àlámọ́lẹ̀ àkàn ara ń sọ
Ibi ìyá àlè là nǹkan mọ́lẹ̀ tó bẹ́ẹ̀.
Àkọ́kọ́ náà níbi bí àlè là nǹkan mọ́lẹ̀. Kódà bí èèyàn bá tún wá déta náà, ó tún ní límìtì téèyàn lè sọ náà, látàrí pé ìmọ̀ tijú nínú ẹ̀sìn wa yìí náà ló wà. Èèyàn kàn la ẹnu fi sọ gbogbo ọ̀rọ̀.
Ìta náà láti ẹ̀wà yìí.
Ìta náà la wà, ojú táyé náà la wà yìí náà.
ìta wo ló tún
So èèyàn kàn la ẹnu fi sọ gbogbo ẹnu sọ. So táwọn obìnrin bá kóra wọn jọ, tán bá ń dára wọn lẹ́kọ̀ọ́ ní òpàrọ̀ nǹkan báwọn, Wọ́n free láti discuss láàrin ara wọn.
wọ́n free.
Ẹlòmíín nínú náà tó bá ní ìbéèrè tó fẹ́ béèrè, òun náà free láti béèrè. Àmọ́ kán wá ṣọ́ra níbi àwa ń tú àṣírí ọkọ ara wọn síta.
That's the bí wọ́n ṣe ń pè
Nítorí pé lára nǹkan tí máa ń jẹyọ.
Àwọn limitations.
Àwọn limitations tó wà níbẹ̀ nìyẹn. Lára àwọn nǹkan tí máa ń jẹyọ níbẹ̀ ni kán máa tú ọkọ wọn síta.
There are ways tó fi lè ṣàlàyé tó fi there are ways tóbìnrin fi lè ṣàlàyé fáwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ pé n tẹ́ lè ṣe, n tẹ́ lè ṣe ni, láì ní sọ pé n tí mo máa ṣe fọ́kọ mi ni.
Pé ọkọ mi Àbí kó tiẹ̀ sọ pé a gbọ́ pé nǹkan báyìí ó máa wà effective, tẹ́ bá ṣe nǹkan báyìí náà, ó wà effective, tẹ́ bá ṣe báyìí náà, àwọn ọkùnrin máa ń like rẹ̀ lára àwọn tán. So kì í ṣe pé yóò wá personalize ẹ̀ fúnra rẹ̀. Àbóbìnrin míì náà wá òun náà wá personalize ẹ̀ fúnra débi pé ẹlòmíì náà wá máa wò pé ó dà pé ọkọ lágbájá ó fẹ́ kájú òṣùwọ̀n ju ọkọ tàmẹ̀dò lọ.
Tí ó wàá rí níta tí ó máa ranjú mọ́.
tí wàá rí níta tí a máa fojú nǹkan míì wò yàtọ̀ sójú tó yẹ kó máa fi wò.
Àbọ́kọ àti àwọn ọkùnrin náà Àwọn ọkùnrin náà, àwọn náà gbọ́dọ̀ máa tú àṣírí tiwọn náà.
fìtínà lè dé látara rẹ̀. Àwọn ọkùnrin náà bẹ́ẹ̀ káwọn náà máa Ìyàwó tiwọn náà pé ìyàwó mi ẹ̀kọ́ dà. So ọkùnrin míì náà ó máa fi yóò wá máa wò pé
Yóò wá rẹ́lẹ̀ àyọ̀ máa wò pé àṣẹlẹ̀ àìgbóná tó báyìí.
Ó kàn bo ra ni o. Tẹ bá gbọ́n tọkọ rẹ ní máa ń fóun.
Kìí ṣe nǹkan tó dáa. Kìí ṣe nǹkan tó dáa.
A gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ sá fún Àkọ́kọ́ nu.
Fìtínà ńláńlá nù.
Ẹlẹ́kejì ńbẹ̀ náà ni wípé tó bá jẹ́ àkè sábà ṣẹlẹ̀ láàrin ọkùnrin sọ́kùnrin, àmọ́ ń máa ń ṣẹlẹ̀ láàrin ọkùnrin sóbìnrin àti obìnrin sí obìnrin. Láti sọ pé ọkùnrin gbọ́dọ̀ máa lọ kọ́ àwọn obìnrin, bẹ́ẹ̀ náà lobìnrin láàrin ara wọn náà kán limit ẹ̀. So obìnrin míì látàrí pé ó ti free jù, kódà yóò sì máa send picture ara rẹ̀ sóbìnrin ẹgbẹ́ rẹ̀ náà.
Náà fìtínà tí tá a fẹ́ kán ṣọ́ra fún nù.
Nínú àwọn fìtínà tá a fẹ́ jí kọ́ obìnrin ṣọ́ra fún nìyẹn. Tí nǹkan kan bá ń ṣe ọ́ lágọ̀ọ́ ara rẹ̀, ó gbọ́ hospital lọ ni. Kódà tó bá yẹ pé nípa ọ̀rọ̀ ìbálòpọ̀, ó gbọ́ hospital, ó gba hospital lọ, ayé nǹkan kan ṣe ọ́ lágọ̀ọ́ ara, kì í ṣe pé wàá síra rẹ̀ lẹ̀ fún ẹni tó jẹ́ obìnrin ẹgbẹ́ rẹ̀, particularly tí wọ́n ṣe expert nínú nǹkan kan.
Àwọn ẹlòmíì. Ẹ má expose ara yín.
So ká kíyèsára.
Jazakumullah khair. Ibi náà ládùú sí pẹ̀lú ògo Ọlọ́run bá ní òní. Subhanakallahumma bihamdik, Ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Ojoojúmọ́ làwọn ọkọ̀ hàn ṣàfihàn lórí ìlànà ìṣòro àwọn ọlọ́pàá.
Ẹ ṣeun. Ìgbà wo lẹ̀yin join wa?